Láyé fẹ́ máa gbọ́. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Àwa tẹ̀ ń retí rèé, àwa la dé dídé ṣe é múri Barrister yẹn.
Àwa la dé.
Àwa tẹ̀ ń retí rèé, àwa la dé dídé la dé, adétọ́lá tọ́lá.
Àwa wá dé tọ̀rọ̀tọ̀rọ̀ ni o.
Ẹ̀yin yẹn kúlé o, ẹ káàbọ̀ sí abala ètò wa tó gbẹ̀yìn fún tọjọ́ òní, níbi tí a ti ṣàdéhùn fún yín pé bí ó bá ṣe ń lọ òun náà làwọn ó ṣe máa tẹ̀lé. Ṣe rí, tá a bá sọ pé nǹkan tí ó ń lọ nílùú àgbọ̀ akànparọ́ tọ́ra wa jẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ti fi ránṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ohun àti mẹ́sẹ̀gì náà ti fi ránṣẹ́ sí wa. In fact, ó kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì máa ń ṣe nǹkan tó máa ń dùn wá nígbà míì. Ẹlòmíì wà tí pé tí ò jẹ́ mọ́rọ̀ tá à ń sọ náà máa send ọdún wa máa ṣìgbà bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ tí ó máa ń dùn wá gbà míì. Ó dàbí ọjọ́ kìtẹ́ nìkan send ibi tí wọ́n ti ń dirun sí mi, mo ní à, màmá èwo lélẹ́yìí? Wọ́n lọ́kàn ní kí n fi fojú lóúnjẹ ni. Mo ní à, ìtọ́ wà ńlẹ̀ mà kọjá apá à ń fojú lóúnjẹ.
Wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ di another style.
Ṣé máa ń dirun ni? Mo ní màmá, ọ̀rọ̀ Mohbad tó wà ńlẹ̀ ọmọ kọjá nǹkan tá a mọ̀lẹ́ mọ́ tó fi nǹkan míì ṣàwàdà. Ẹ jẹ́ ká jọ tẹ̀lé ọ̀rọ̀ ìbò ṣe wà, ká dẹ̀ jọ bá kan lè kì í ṣagídí. Eléyìí táwa ní dápá bí láti ṣe nípa káfẹ́nu wa sọ̀rọ̀ kọ́lọ́mọ́gbẹ̀nu lọ́wọ́ wa. Àdẹ̀ nífẹ̀ẹ́nu yẹn sọ̀sọ̀kùsọ̀, àdẹ̀ nífẹ̀ẹ́nu yẹn bàyàn lórúkọ jẹ́. Ṣùgbọ́n tó bá ti ń lọ láwùjọ, àwa máa gbé wá sójú ìwòran yín pé ẹ jẹ́ àjọ fojú lámẹ̀tọ́ wò báwo ló ṣe rí lápá ọ̀dọ̀ tí yín. Ayé bọ̀bọ̀, ẹ kí àwọn ará lé.
Ẹ jẹ́ ká máa kí wa pátápátá níbikíbi tá a bá wà pé a kó àsìkò yìí, a kó lọ́dọ̀ tí wàá ń bí a kó àṣálẹ́ ni, ṣùgbọ́n lọ́dọ̀ tí níbi tó bá já sí tó bá jà rọ̀ àbọ̀sán.
Ó depend. Aláàárọ̀ kò mú àárọ̀.
Ọlọ́sàn kò mú tiẹ̀, àwa alálẹ̀ àti mú tiwa níbí.
Ọlọ́sàn.
À ń kí n pé a kó àsìkò yìí pé a tún ti dé náà nílé iṣẹ́ QH Radio, Accra to the world. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo mọ̀ sí Ayé Bọ̀bọ̀ Ayé Gbẹ̀gbẹ̀.
Ǹjẹ́ wọ́n ní tí iṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan ò pẹ́ṣẹ́.
Ẹnìkan ìpẹ́ṣẹ́.
Ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ méjì la fẹ́ gbé yẹ̀wò.
Ok.
Ẹyọ kan ni ó yẹ kó jẹ́ bọ̀, torí pé kejì náà ṣe pàtàkì gan. Ìdí tí a fi gbọ́dọ̀ kó méjèèjì papọ̀ ká ṣe lóníbejì, wọ́n ní ẹ̀ ń bá máa bí ìbejì ó gbọ́dọ̀ sí ẹwà wá. Àwọn wà lẹ́wà tá a ṣe ọ̀rọ̀ méjì la gbé wá fún èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ ni ọ̀rọ̀ ti àbúrò Naira Marley. Àbúrò rẹ̀ obìnrin kan jáde, ó dẹ̀ sọ̀rọ̀ gan tó kóró ojú pé nǹkan táwọn ìjọba ń ṣe, ó lóun ò like ẹ̀. Ó nítorí pé wọ́n rí solid or concrete evidence lórí ẹ̀gbọ́n àwọn tí wọ́n mú. Ó ní gbígbé yẹn kàn fìyà ajá aláìṣẹ̀ lásán, òun lòun rí ọ̀rọ̀ bọ̀dá àwọn tí wọ́n dè mọ́lẹ̀ mú. Ó lẹ́sùn wo ni wọ́n ká mọ́ lọ́wọ́ ní pàtó tó fi hàn wọ́n pé òun ló pa Mohbad? Ó ní so tí àwọn ìjọba bá lè fojú wo ọ̀rọ̀ yẹn, ó ní kò bá dáa. Ó nítorí pé bí wọ́n ṣe mẹ́gbọ̀n òun sílẹ̀ yẹn, òun ní pé bí gbọ́n kàn fi àjà aláìṣẹ̀ wọn jẹ́ kó pé ó wà against fundamental human right, pé bó ṣe wà yẹn, nǹkan tí ìjọba ń ṣe fún ẹ̀gbọ́n òun yẹn ò dáa. Ó ló sì ń dùn òun gan pé kódà gan ó ń bí òun nínú gan ni. So ó láfi kí ìjọba ya try pé kán fi ẹ̀gbọ́n òun lẹ̀, torí kò sí evidence tó show pé ẹ̀gbọ́n òun mọ̀ nípa ẹ̀. Òun ò tiẹ̀ sọ̀rọ̀ síbi bully, ọkàn rò pé ẹ̀gbọ́n òun kọ́ ló pa Mohbad, kẹ̀dẹ̀ fílẹ̀ kẹjẹ ọmọ bá tiẹ̀ lọ. Àbúrò Naira Marley gangan Òun ló sọ yẹn.
ló sọ bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní ọ̀rọ̀ ilé ẹjọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn gbé ọ̀rọ̀ wá, bí wọ́n dẹ̀ ṣe sọ òun náà la ṣe máa gbé jáde yìí. Wọ́n ní ilé ẹjọ́ tí wọ́n lọ kàn lọ́ndì 25, Ẹ má jẹ́ sọ pé ẹjọ́ tí wọ́n lọ kàn yìí tẹ́ ẹ lọ kàn yìí. Torí mo sọ fáwọn èèyàn mọ́lẹ̀ wà ní Kòròdú. Mo ní ayé bọ̀bọ̀ wà nínú ilé ẹjọ́ yẹn gangan. Ń bọ̀, kí ni ìdí tẹ́ ẹ bá gbàgbé, kí ni reason tẹ́ fi sọ pé àfi kẹ́ lọ represent QH Radio ń bẹ̀? Mo fẹ́ káwọn èèyàn gbọ́, èmi ti sọ tẹ́lẹ̀.
Mi ò fẹ́ jẹ́ kó máa dàbí pé àti studio láti ń fáwọn èèyàn ní ètò bó ṣe ń lọ.
Update.
Àwọn wí pé n tó mú èmi ní pàtó pé màá lọ síbẹ̀ ni wípé nígbà tó ti di pé wọ́n ní pé Naira Marley, Sam Larry àti Prime Boy wọ́n ń bọ̀ nílé ẹjọ́, àwọn wí pé à lóòótọ́ àti òdodo á rí kodoro ọ̀rọ̀ á rí mú jáde lónìí, ṣùgbọ́n àtàdé rẹ̀ tàdé rí pé ọ̀tọ̀ ni tí a bá bọ̀ ń bẹ́ẹ̀.
Sam Larry. So ìyẹn wá ní àlàyé ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ tẹ́ máa lọ fún lábala kejì. So ọ̀rọ̀ kejì tí mo lá máa gbé yẹ̀wò lẹ́ti gbọ́ díẹ̀ lẹ́nu ayé bọ̀bọ̀ yẹn. Àwọn èèyàn wá ní kájọ ká bá wọn sọ síta, bóyá àwọn amòfin náà lè gbọ́, àwọn ilé ẹjọ́ yẹn bóyá wọ́n lè gbọ́ pé ó yẹ kán lè ṣàlàyé fáwọn èèyàn pé kí ló dé tó fi jẹ́ pé Naira Marley ni wọ́n pè àti Sam Larry àti Prime Boy. Ṣàdédé làwọn èèyàn kan rí bàbá Mohbad, ìyá Mohbad àti ìyàwó ẹ̀, pé so kò wá yá àwọn èèyàn níbi ọ̀rọ̀ tí lọ́mọ́ra wọn nìyẹn tó ayé bọ̀bọ̀.
Èwo ni ká kọ́kọ́ mú bẹ́ẹ̀? Ṣé ti?
Ẹ̀yẹ ìsájúmù tó bá ti wà tòsí.
Ah, olóòtú, ẹ̀kúṣẹ́ ẹ̀kúṣẹ́ takuntakun. Ẹja bẹ̀ láti ọ̀rọ̀ kóòtù kò ṣe kóòtù dé torí pé wọ́n ní ìyẹn tó bá ń jóni láṣọ òun lè kọ́kọ́ pa.
Ká mú láti ibi tí kóòtù yẹn.
Ìyẹn tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ṣe kóòtù kò ṣe kóòtù ẹ̀, olóòtú, ó kù díẹ̀ káàtó nítorí pé a ò mọ ohun tí wọ́n fẹ́ mú jáde, a ò dẹ̀ mọ ohun tán fẹ́ ṣe, nítorí pé káwọn ilé ẹjọ́ yìí ká má ṣe gbàgbé wípé ọ̀rọ̀ tí ó ń bẹ́ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ Lagos State nìkan o, kì í dẹ̀ ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nìkan. Ọ̀rọ̀ tí gbogbo àgbáyé tí wọ́n ń tẹ̀lé ni, tí wọ́n dẹ̀ fẹ́ mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀, tó dẹ̀ fẹ́ mọ ibi tí ẹjọ́ ń lọ, Tó fẹ́ parí sí.
tó fẹ́ parí sí.
Nígbà tí a wà ní ẹjọ́ tó gbà tán sọ pé ẹjọ́ tí a wá fún báyìí kàṣà báyìí káwòdì, gbogbo ọkàn ti balẹ̀ wípé àwọn tí ó jáde ní ẹjọ́ tó máa mú wá sílé ẹjọ́ láti wá jẹ́jọ́, láti wá sọ tẹnu wọn, àwọn ògbóǹtarìgì olórin tá a mọ̀ àti àwọn tí wọ́n jọ wà pẹ̀lú Àtọ̀rẹ́ rẹ̀, Naira Marley, Sam Larry àti Prime Boy.
Àtọ̀rẹ́ rẹ̀.
Lárò bóyá pé a máa rí gèdègbè nílé ẹjọ́ tí wọ́n wá sọ ti ẹnu tiwọn. Ṣùgbọ́n olóòtú, ká má ṣe fọ̀pá pọ̀lọpọ̀lọ pé jù, ohun tá a rí nílé ẹjọ́ ni pé bàbá Mohbad, ìyá Mohbad àti Wùmí ló wá sílé ẹjọ́. Ó wá ṣe ní kàyéfì pé ọ̀tọ̀ ni ẹni ní ó máa wá sílé ẹjọ́, àwọn mẹ́ta táwọn ó máa wá sílé ẹjọ́, àwọn mẹ́ta ọ̀tọ̀ la rí nílé ẹjọ́. Ṣé àwọn tí wọ́n fẹ́ kó wá sílé ẹjọ́, ǹjẹ́ kí ló dé tí wọ́n ṣe lè kó wá sílé ẹjọ́ mọ́? After all, wọ́n ṣàfi ẹ̀sùn apànìyàn kan àwọn náà.
Wọ́n ní wọ́n bully ọmọ yẹn.
Tó bá tẹ̀ jẹ́ pé lóòótọ́ wọ́n bully ọmọ yẹn, torí ẹ̀sùn apànìyàn ni wọ́n ṣe kọ́kọ́ pè wọ́n.
Bẹ́ẹ̀ ni, pé ẹ wá sọ tẹnu yín, wọ́n lẹ́yìn lẹ́pa ọmọ yìí, ẹ wá defend ara yín.
Ẹ wá sọ tẹnu yín. But at long run, Wọ́n ní pé wọ́n rí pé evidence tó clear ni pé wọ́n bully ẹ̀ àti assault.
Pé for now yẹn ló sì fojú hàn.
But tó bá kó wá sí court fún ẹ tó bá kó wá sí court fún bully and assault, àárí wọn ní court. Ǹjẹ́ ṣé wọ́n lè arrange ayé bọ̀bọ̀ lọ sí court ní ká máa gbé ẹlòmíì lọ sí court?
Kò possible.
Kò possible. Ṣùgbọ́n tó bá di pé wọ́n arrange court ipe àwọn báyìí wọ́n ń bọ̀ ilé ẹjọ́, at the end of the day, bàbá Wùmí, ìyá Wùmí àti Wùmí la rí ilé ẹjọ́. Táwọn tẹ̀síwájú, bàbá Wùmí àti ìyá Wùmí àti Wùmí ilé ẹjọ́. Fine.
Bàbá Mohbad lè fẹ́ sọ.
Sorry, bàbá Mohbad, ìyá Mohbad àti Wùmí ilé ẹjọ́.
Mohbad, ìyá Ìyàwó ẹ̀.
Táwọn náà bá wá tó bá tẹ̀ jẹ́ pé at the end of the day àwọn náà wá sílé ẹjọ́, àwọn náà wà nínú movie yẹn, àwọn náà wà nínú fíìmù tó ń ṣẹlẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Mohbad máa jẹ́jọ́, ó sọ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó sọ ogun tó wà lọ́kàn ẹ̀.
Ó sọ ogun tó wà lọ́kẹ́.
Ìyá Mohbad, òun náà sọ tiẹ̀.
Ìyá Mohbad ó mọ̀ sọ tiẹ̀. Ǹjẹ́ ó wá dàbí pé ṣé ọjà la wá ná nítorí pé aago 7 la close ọjà tó wá ní òsàyè fún Wùmí láti sọ̀rọ̀? Ìtọ́ wa ń kọ́ mí lómi inú, olóòtú, ni pé ṣé wọ́n ń prepare ẹjọ́ lẹ̀ fún Wùmí láti wá sọ pé báyìí ni kò sọ ni, báyìí kọ́ ni kò má sọ ni?
Pé bóyá ó ń gbọ́ tẹnu àwọn tó ń sọ̀rọ̀ wà fully prepared.
Bẹ́ẹ̀ ni, pé bóyá wọ́n fẹ́ jẹ́ kó gbọ́ ti ẹnu bàbá Mohbad, gbọ́ tẹnu ya Mohbad, àwa lọ ronú sí, àwa lọ prepare rẹ̀ pé ìjọba ẹ̀ kó jẹ́ aago 11 òru gan ni wọ́n close ilé ẹjọ́, ó yẹ kí Wùmí sọ tiẹ̀.
Kó wá lọ ronú
At least ó yẹ kó onídàájọ́ kó béèrè Wọ́n ti àkọ́ wọn níṣẹ́ wọn ò, ṣùgbọ́n ìtawà náà fojú rí ìta ń wò ni. At least ó yẹ kán béèrè nǹkan bíi méjì mẹ́ta lọ́wọ́ ẹ̀. Òun ṣàníyàwó olóògbé tó kú, ìtọ́ fi mú wọn béèrè ẹjọ́ lọ́wọ́ bàbá ẹ̀gán tá àjọ gbélé, béèrè ẹjọ́ lọ́wọ́ yẹ tí wọ́n jọ gbélé. Kò wá sí nǹkan tó stop wọn láti má béèrè ẹjọ́ lọ́wọ́ Wùmí tó jẹ́ ìyàwó onílé ẹ̀, tó tún wá jẹ́ pé àwọn ọ̀rọ̀ ti pọ̀ tó yẹ pé ó yẹ kí Wùmí ti dáhùn sí.
Tó ti pọ̀ ńlẹ̀.
Tó ti pọ̀ ńlẹ̀. Ó wá ṣe wá ní kàyéfì pé wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ Wùmí. Ṣé wọ́n prepare Wùmí lẹ̀ láti lọ kọ́ ní tí ó sọ ni, àbí báwo? Àbí gbogbo game tan play ni pé ẹ kí Wùmí yọjú sílé ẹjọ́, kó ṣàyọjú, kó má jẹ́ kó sọ̀rọ̀, kẹ́lẹ́ mú padà sílé? Torí gbogbo àwọn géèmù yìí kò fẹ́ yí àwa mọ́.
Ẹnìkan náà sọ̀rọ̀ yẹn pé ṣé è ṣe pé Wùmí ọkàn lọ́mọ gbọ́ tẹnu àwọn èèyàn.
Kì í ṣe pé kàn ló ń gbọ́ ìyí tó ṣẹlẹ̀ ń jọyàn lótú sòfò àtàlẹ́ béèrè ẹjọ́ lọ́wọ́ bàbá Mohbad tó sọ tiẹ̀, wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ ìyá Mohbad tó sọ tiẹ̀. Kò sí nǹkan tó stop wọn láti máa béèrè ẹjọ́ lọ́wọ́ Wùmí jọ yẹn.
Lọ́wọ́ Wùmí fúnra ẹ̀.
Kò sí nǹkan tó stop wọn. Kẹfẹ́ àjọ kése, kẹfẹ́ sún síwájú gan, kẹ túmọ̀ date mi gan, at least ní ọjọ́ yẹn, torí Wùmí náà wà nù movie tó ṣẹlẹ̀ yìí. Ó yẹ kó náà sọ tiẹ̀.
Tá a máa yọ kúrò mẹ́.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kó náà sọ tiẹ̀ tó òun níyàwó ilé, òun ló wà nílé nígbà tí Mohbad kú. Bàbá ò sí ńbẹ̀, ìyá ò sí ńbẹ̀, bàbá àti ìyá wa ń bi léèrè ẹjọ́ bọ́ ẹ̀ bí Wùmí. Ṣé wọ́n protect Wùmí ni? Torí mo ti béèrè question rí several times.
Ẹ ti sọ
Nípa ṣe torí ipò ìyá Wùmí tó jọlọ́pàá lọ́sẹ̀ ń protect Wùmí ni, àbí kí ló ń ṣẹlẹ̀? Àbí torí pé nǹkan àṣírí tó ń bẹ láàrin Wùmí àti Mohbad ló fi mú ya Wùmí protect Wùmí ni?
Àbí kí ló dé tí Wùmí ò sọ̀rọ̀?
Àbí kí ló ṣẹlẹ̀ tí Wùmí ò sọ̀rọ̀ nílé ẹjọ́? Gbogbo táwọn analyse kalẹ̀, kì í ṣe pà ń kọ́ wọn níṣẹ́ wọn, ṣùgbọ́n at least ó yẹ kí Wùmí rojọ́ nílé ẹjọ́, ó yẹ kó rí nǹkan kan sọ.
But àwọn èèyàn béèrè. Ẹ ti ń tẹnumọ́rọ̀ yìí.
Torí àmọ́ ẹgbẹ́ tó bá rí nǹkan kan sọ nílé ẹjọ́, bàbá Mohbad ó ní nǹkan tí ó tún sọ jáde lẹ́nu. Àìsọ̀rọ̀ Wùmí ilé ẹjọ́ ló jẹ́ kí bàbá Mohbad
Ó tún mú ẹ̀mí ọ̀rọ̀ gùn sí ni.
Àìsọ̀rọ̀ ilé ẹjọ́ ó mẹ́mẹ́ ọ̀rọ̀ gùn sí. Àìsọ̀rọ̀ ẹ̀ náà kò jẹ́ kí bàbá Mohbad, torí mo mọ̀ pé àwọn ọ̀rọ̀ pọ̀ tí bàbá Mohbad fẹ́ sọ.
Ó mì pé gbogbo ìwọ̀n bá tààrọ̀ bàbá Mohbad sọ ní ẹjọ́ yẹn.
Bàbá Mohbad ò tí ì sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ sì pọ̀ lẹ́nu bàbá yẹn tí ó sọ, torí kò lè jẹ́ nǹkan ẹyọkan lásán ni ọmọ ẹ̀ tó ti dolóògbé tó review fún látàrí pé ó sọ pé Wùmí ó lọ sùn tọkùnrin míì nínú ilé Malians kan náà tọ́jọ́ ń gbé, tó fi oògùn oorun sóúnjẹ tí girlfriend yẹn wá sọ fún un. Kò lè jẹ́ review yẹn nìkan ni Mohbad máa review fún bàbá ẹ̀.
Ó mì pé ọ̀rọ̀ sì máa ṣẹ́kù.
Àìmọye ọ̀rọ̀ tó máa review, Ọ̀rọ̀ máa ṣẹ́kù. Ọgbọ́n òye ni bàbá Mohbad ló gbà tó jẹ́ pé wọ́n á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Wùmí. So wá látàrí láti wàá máa rojọ́ kalẹ̀ ní ilé ẹjọ́.
Bẹ̀tẹ̀ lẹ́yìn tí wọ́n wá ní bàbá Mohbad sọ yẹn, wọ́n ló ti pọ̀ jù, wọ́n ló tú àṣírí Wùmí yí pé ọ̀rọ̀ tí Mohbad sọ fún yẹn gan, wọ́n ní kò yẹ kí bàbá Mohbad ó sọ pé ṣé bóun náà bímọ obìnrin, wọ́n ló yẹ kó bo Wùmí láṣìírí ni.
Àwọn tí wọ́n sọ báyẹn Àwọn tó sọ báyẹn, bóyá ká gbàdúrà fún ẹ pé kí ni ọmọ jó wọn, irú ọmọ tó jó bàbá Mohbad, torí tó máa ń sọ pé kò yẹ kí bàbá Mohbad kó sọ̀rọ̀ ní ẹjọ́ Ìtò ẹ̀ka gbàgbé tí mo sọ tẹ́lẹ̀ ni pé irú shock tó mú bàbá Mohbad, shock gidi ló mú o, ṣùgbọ́n Ọlọ́run ló ní bàbá yẹn lò.
Wọ́n ní kò yẹ kó sọ nílé ẹjọ́ bẹ́ẹ̀. Wọ́n ló yẹ kó bò láṣìírí.
Bóyá torí Ọlọ́run tí bàbá yẹn ń sìn lọ́lọ́run ṣe gbà padà sílé ayé, torí irú àwọn shock báyẹn ó máa ń mẹ́mí èèyàn lọ, ó máa ń sọ̀yàn dìdàkudà nílé ayé. Irú shock yẹn ó máa ń sọ̀yàn dẹ̀ tó ní stroke. Irú shock yẹn ó máa ń jẹ́ kí èèyàn ní loss of memory, torí gbogbo àti bàbá Mohbad kú, ọ̀pọ̀lọpọ̀ sọ pé bàbá ò tiẹ̀ sọ̀rọ̀, bàbá ẹ̀ mọ̀ sí kú ẹni ó ṣe gbá kó ṣàwo, òun kálukú ń sọ tiẹ̀, ṣùgbọ́n bàbá ẹ̀ ló mọ tó ń pass through. Àwọn tó wá súnmọ́ bàbá Mohbad, wọ́n á sọ pé ìtí bàbá Mohbad pass through má tí Mohbad kú, bàbá ẹ̀ ó lè má jẹun gẹ́gẹ́ pé yóò mu omi.
Ó lè má jẹun.
Débi pé yóò mu omi, torí pé ìyí tó ṣẹlẹ̀ yóò mọ̀ dàbí àlà, yóò mọ̀ dàbí bóyá òótọ́ ni, bóyá rọ́ ni. Àkàwá dúpẹ́ pé gángan ò ṣẹlẹ̀, bí àìsàn kò ṣẹlẹ̀ sí bàbá yẹn.
Pé yẹn fúnra ìtọ́pẹ́.
Torí tí àìsàn bá ṣẹlẹ̀ sí bàbá yẹn, àlèmọ́rè tó ń jó tó ọ̀rọ̀ gan, torí irú àwọn tó sọ jáde yìí, wọn ò ní lè sọ jáde.
Ìta àdé ń sọ máa sọ.
Tó bá ti á lọ sọ jáde nígbà tí gángan kan ti ṣẹlẹ̀, wọn á ní àìsàn ti wà lára wọn ni. Ṣùgbọ́n àwọn tó bá ń bẹnu àtẹ́lu bàbá Mohbad pé ọ̀rọ̀ tó sọ ẹ̀kọ́ yẹ kó sọ jáde lẹ́nu, pé wọ́n tú àṣírí Wùmí, bóyá ká gbàdúrà fún ẹ pé kí ni ọmọ jó àwọn náà wò, káwọn ò ṣe rí lára.
Wọ́n ló bímọ obìnrin náà pé
Tó bá bímọ obìnrin, ká má ṣe gbàgbé pé the same bàbá Mohbad ló ti fún ẹjọ́ Wùmí sùn bàbá tiẹ̀ náà rí.
Ẹ fún mi ní kíní.
Bàbá Mohbad ó ti fẹjọ́ sùn bàbá Wùmí náà rí, tí iṣẹ́ kìíní, tí iṣẹ́ kejì.
Tó dẹ̀ sọ pé
But at the end of the day, wọ́n block nọ́mbà bàbá Mohbad ni.
Bẹ́ẹ̀ ni, according to bí bàbá Mohbad ṣe sọ.
Ó nítumọ̀.
Bàbá Wùmí block nọ́mbà òun.
Ó nítumọ̀. Ìyẹn ni pé bàbá Wùmí ó support kan tí Wùmí ń ṣe tí ó jẹ́ kí ọmọ tiwọn kó láyọ̀ nulẹ̀. So àwọn tó wá sọ pé ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ ipò pọ̀ jù, bàbá Mohbad ò tí sọ̀rọ̀ o. Tí Yorùbá bá sọ pé èèyàn mẹ́yẹ bọ̀ lápò, ó mẹ́yẹ bọ̀ lápò ni mo máa sọ náà ọ̀rọ̀ mi màdé máa sọ pé ibi tí gbogbo wa fojú sí, ọ̀nà lè mọ gbàbẹ̀ lọ́mọ o. Ibi tá a fojú sí, ọ̀nà lè mọ gbàbẹ̀ lọ́mọ, torí ta ló mọ̀ pẹ̀lú ọ̀rọ̀ báyìí á jáde lẹ́nu bàbá Mohbad nípa ọ̀rọ̀ pé Wùmí lọ lájọ, ó lọ bá ọkọ
Máa yẹn sọ, bàbá Mohbad kan sọ jáde ni.
Bẹ́ẹ̀ ni.
Ó díjú sọ.
Nítorí pé kò sí nǹkan tó fẹ́ bò mara mọ́, èyí tó jẹ́ àbẹ́là tán taná sí, wọ́n ti pa àbẹ́là wọn. Nǹkan tó jẹ́ àbẹ́là wọn tó fi ń rìn náà nulẹ̀, wọ́n ti pa àbẹ́là wọn. So kí wọ́n lára fi sábẹ́ aṣọ fún? Ó ní àwọn ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ jáde, àìmọye ọ̀rọ̀ dẹ́ wà tí ó sọ jáde, torí èmi pé àìmọye ọ̀rọ̀ ni Mohbad ti sọ fún bàbá ẹ̀, ṣùgbọ́n torí shock tó ṣe bàbá ẹ̀ ńgbà tó kú tán, kò mọ tí ó sọ. Lóde ṣe wá lànà fún bàbá ẹ̀ pé bàbá náà ṣe in tó kù díẹ̀ káàtó. Irú àwọn ọ̀rọ̀ báyìí, kí ló dé tí wọ́n ti jáde sọ síta fún gbogbo aráyé gbọ́?
Ẹ̀yin ṣé nígbà tí Mohbad wà Ok.
Mohbad wà láyé. Àdẹ̀lẹ̀ wa sọ olóòtú, bóyá ńgbà tí Mohbad ti rojọ́ fún bàbá Mohbad nípa gbogbo tó ń ṣẹlẹ̀, bóyá bàbá ti advice ẹ pé tọmọ yóò bá rọ̀, fọmọ ẹ lọ́rùn lẹ̀, ṣùgbọ́n bóyá látàrí tó ń bẹ láàrin Mohbad àti Wùmí, kò lè jẹ́ kí Mohbad fi Wùmí lọ́rùn sílẹ̀.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ pé bàbá Mohbad, ọ̀rọ̀ tẹ̀sán ló máa jẹ́ kí n tó rán yín létí. Bàbá Mohbad ní àsìkò kan wà, òun ti mú Mohbad kúrò ní Marlian Ó ní bóun ṣe mú kúrò, òun rò pé bóyá gbogbo wàhálà yẹn, bóyá ó máa kúrò bẹ́ẹ̀.
Ní Marlian House. Ó máa Bẹ́ẹ̀ ni.
Ó lóun wá sọ fún Mohbad pé kó tẹ̀lé òun ká lọ síbi kan ní Kòròdú, ibẹ̀ lòun fẹ́ kó máa gbé. Ó ní ọjọ́ kejì ni Mohbad tó fún Wùmí ládírẹ́sì.
Kó wá bá wọn.
Torí Wùmí dẹ̀ ni bàbá Mohbad fi yà wọ́n pé kó mú lọ síbi kan ní Kòròdú.
Ṣe mú kó bẹ́ẹ̀.
Wọ́n ní ọjọ́ kejì ni Mohbad tó fún Wùmí ládírẹ́sì.
Ó lẹ́sẹ̀ bá kọ̀rọ̀ tí mò ń sọ wípé àṣírí ńlá kan, kì í ṣe àṣírí lásán o, àṣírí ńlá kan ń bẹ láàrin Wùmí àti Mohbad.
Lẹ́fi sọ pé àṣírí wo ló
Àṣírí yẹn gan, ó lè jáṣírí ẹ̀mí, torí mi ò rí nǹkan tó lè ṣẹlẹ̀ tó lè wà láàrin Mohbad àti Wùmí kó máa sọ fún mi pé ṣé nǹkan tẹ́ fẹ́ lò Tí n bá kú tán.
So, eléyìí lẹ fẹ́ lò. Wọ́n wá rò pé bóyá nǹkan tó pa òun lélẹ́yìí ṣe pé tó bá ti lò táwọn èèyàn rò pé, ah, ṣé Mohbad náà rèé?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. So kí wàá ní nǹkan àṣírí tó wá wà ń bẹ́ẹ̀ tó ti wá sọ pé tẹ́ bá ti ń ṣe tẹ́lẹ̀, tẹ́ bá ṣe fèmí, ẹ̀ ní nísìmí. So ìtọ́ wá fi mú Mohbad, tó wá fi mú kúò lọ́dún ní Marlian House lọ sí Kòròdú, tó tún invite Wùmí síbẹ̀, nǹkan àṣírí kan ń bẹ láàrin wọn. Mo yẹn sọ pé bóyá àìlè sọ bóyá bàbá Mohbad ó ti fa ọmọ ẹ̀ kúò ń bẹ́ẹ̀, tàbí kó ti fẹ́ pín ọmọ ẹ̀ gan yà láàrin Wùmí àtọmọ ẹ̀, látàrí pé bàbá Wùmí gan ti block nọ́mbà tiẹ̀ gan. Ṣùgbọ́n ibi tá a ti rẹ́rìí ẹ̀ ni pé èmi Naira Marley sọ fún pé gbogbo tó bá ń dùn lọ́kàn, kó sọ̀rọ̀ àbí kí ló ń dùn lọ́kàn, tó bá dẹ̀ jẹ́ Wùmí ni, kó jẹ́ kó máa lọ ilé àwọn òbí ẹ̀. So tó fi mú Naira Marley sọ pé tó bá jẹ́ Wùmí ni, jẹ́ kó máa lọ sílé àwọn òbí ẹ̀, ìyẹn míì pé ó ti ní àwọn kan tó ń ṣẹlẹ̀ gan táwọn Naira Marley gan fojú rí. Èmi ò support Naira Marley o, bọ́tọ́ fi mú Naira Marley sọ wípé tó bá jẹ́ Wùmí ni, jẹ́ kó máa lọ sílé àwọn yẹ.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀ bá.
Ó mí pé àwọn Naira Marley go wà in support kan tí Wùmí ń ṣe sí Mohbad, bóyá Mohbad go lọ́rọ̀ gbọ́ ní látàrí pé ọ̀rọ̀ ìyàwó ẹ̀.
Ó ní tó bá jẹ́
Ó mí pé kò lọ́rọ̀ gbọ́. Aṣáájú inú fídíò tí Naira Marley náà sọ pé tó bá jẹ́ Wùmí ni, kó jẹ́ kó máa lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Bàbá ẹ̀ náà dẹ̀ ni ó mú kúrò ní Marlian House lọ sí Kòròdú, ó tún fún Wùmí ládẹ́sùn pé ìpè kó wá bá òní bẹ̀. Ó mí pé ó ní nǹkan kan tẹ́jọ́ dàpọ̀ tí ìṣe ọmọ bíbí pé bóyá wọ́n jọ bímọ pọ̀. Ó ní nǹkan àṣírí ńlá kan tó wà láàrin wọn tó jẹ́ pé ó kù sí àárín Mohbad àtàrin Wùmí. Àwọn àmì tó lè mà ṣírí yẹn, bóyá Mohbad ó ti jẹ́ kí bàbá ẹ̀ mọ in tó ń bẹ láàrin wọn tó jẹ́ kọ̀kọ̀ tó jókòkùn sí àwọn èèyàn. Ṣùgbọ́n Ẹlẹ́ẹ̀kejì tẹ́ ẹ béèrè yẹn.
Òun ni tàbúrò Naira Marley.
Àbúrò Naira Marley.
Ó bínú gan ni o.
Olóòtú, gbogbo ibi tó bá bínú sí, kó lọ bínú sápò ara rẹ̀ ni o. Gbogbo ibi tó bá bínú sí, kó lọ bínú sápò rẹ̀, torí pé n tá à ń sọ lọ́wọ́ yìí kì í ṣe ẹ̀mí ẹran o, kì í ṣe ẹ̀mí màálù, kì í ṣe ẹ̀mí ajá. Ẹ̀mí èèyàn là ń sọ, kí wàá ṣe ẹ̀mí èèyàn nìkan, ògo ìdílé kan là ń sọ.
Ògo ìdílé.
Bẹ́ẹ̀ ni, torí tó wá jẹ́ pé èyí tó ṣẹlẹ̀ sí Mohbad, tó wá jẹ́ Naira Marley ló ṣẹlẹ̀ sí, tó ló dé òsì láyé mọ́, ìwọ àbúrò rẹ̀ wàá sunkún jù báyìí lọ. So gbogbo ariwo tí wọ́n tẹ ló ń jáde pé ó faraya, pé wọ́n fìyà jẹ Ẹ̀gbọ́n òun.
ẹ̀gbọ́n òun. Ó ní kí ni evidence?
Pé kí ni evidence?
Kí ni wọ́n ká mọ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí evidence?
Gbogbo ariwo tó bá pa, kó lọ fìdí rẹmi sílé ni, nítorí pé bully and assault tí wọ́n accuse wọn fún gan, ó ẹ̀ṣẹ̀ ní lábẹ́ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ṣẹ̀ ní tó bá múyàn fún bully and assault ní Ghana ń bì, ẹni ẹ̀gbọ́n mọ̀ pé òfin wà. Bẹ́ẹ̀ ni, ó lọ́mọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan níbi, olóòtú, tó jẹ́ rántí a wà lójú títì níbi tí mo ti lọ ránṣọ lálẹ́ tí mò ń bẹ́ nìkan sọ̀rọ̀, Yorùbá ni. Bí lady ṣe kọjá nìyẹn, olóòtú, bó ṣe wá kí wa straight nìyẹn. Ó kí wa pẹ̀lú òyìnbó pé "Good evening." A ní "Good evening." Ó lóyún bí oṣù 3 sínú, bóyún ò tí jáde dáadáa. "Good evening." Adẹ̀ kí "Good evening." Pátí ó sọ̀rọ̀, ó lẹ́yìn Nàìjíríà ẹ níwà gidi, ìwà yín ò dáa, ẹ kẹ́ ẹ mọ ní obìnrin mọ́lé, kẹ́ ẹ mọ fìyà jẹ̀yàwó lé.
Ǹjẹ́ kí ló dé o?
Wọ́n á gbà mí lẹ́nu pé ní sùúrù, kí ló dé? Tí ó bá ṣáà nídìí obìnrin ìjẹkùmọ́lú. Mo wá cite paper owó ẹ̀, mo wá rí logo Ghana Police níbẹ̀. Àwọn paper tó fi máa ń kọ statement yẹn, mo rí lọ́wọ́ ẹ̀. Mo wá ní pé láago 10 ẹ̀, nínú oyún, nínú ibo ló ti ń bọ̀?
Ibo ló ti ń bọ̀?
Ó ní police station ló ti ń bọ̀. Ìpè lágbára Ọlọ́run pé kó tó di 12 òru, àwọn ọlọ́pàá ń bọ̀ wá gbé ọkọ òun. Kí ló ṣẹlẹ̀?
Ṣọ́mọ Nàìjíríà ni òun?
Ọmọ Ghana ni òye obìnrin, ṣùgbọ́n ọmọ Nàìjíríà lọ́kọ òun.
Ṣe ti rí.
Ìyẹn ló ṣe wá bá wa.
Ló ṣe ń attack ẹ̀yin tẹ́ ń tọ́jú ìyàwó.
Ló ṣe attack wa. Bẹ́ẹ̀ wọ́n á ní pé kí ló wọ́n á ní pé àwọn tenant Ghana force òun kó òun lọ sí police station, pé òun ò fẹ́ lọ, látàrí pé àwọn òbí òun force òun pé kó má fẹ́ ọmọ Nàìjíríà yìí tó ń fi lọ́ọ́ fẹ́. Ó ní gbogbo gbà lílù ló máa ń nà òun, tó tún fi àpá hàn wá lójú. Ìyẹn mo ṣe sọ̀rọ̀ bully and assault. Àti kò fánlẹ̀ wájú bí tá a dúró sí.
Ifá ti ṣe.
Bá a ṣe rí pick up ọlọ́pàá tó ń bọ̀, àwọn ò mọ̀ pé bóyá bẹ̀rẹ̀ lọ, bóyá rí ọmọ yẹn báyìí. Wọ́n làwọn ti ń pe nọ́mbẹ̀, kò gbé kọ́, ló yọ fóònù jáde lápò lólóòótọ́ ni lẹ́ni kó wọnú mọ́tò pé àwọn ti ń lọ síbẹ̀, pé tó wá ṣàdélé, àwọn ọlọ́pàá ń sọ tó wá ṣàdélé kó ṣàpọ́ǹtì ẹ̀, àwọn máa gbé e.
Kẹ́wọ́ kan náà kásẹ̀.
So ibi tọ́rọ̀ arákùnrin ẹ̀ dé nísìn, àmọ́ Lórílẹ̀‐èdè Ghana, àwọn Ghana wọ́n máa ń pa òfin wọn mọ́, wọ́n dẹ̀ máa ń fi òfin wọn protect àwọn ọmọ ìlú wọn.
Ọlọ́run nìkan ló mọ̀.
Ṣùgbọ́n ìwọ tó wá jọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó wá ń lu ọmọ ọlọ́mọ níbí, gẹ́gẹ́ sọ pé kò tí ì san nǹkan orí òun.
Ó sì ń lo ohun gbogbo.
Ó sì ń lo ohun gbogbo gbà. So ó là ń sọ nípa ọ̀rọ̀ bully and assault tí àbúrò Naira Marley bá ń pariwo tó ń jápájánu pé wọ́n rí evidence tẹ̀fi lock ẹ̀gbọ́n òun mọ́lé pẹ̀lú gbogbo fídíò tó ti jáde, òun náà ṣe kọ́kọ́ mẹ́gbẹ́ mọ́lé o.
Bí àti ẹ̀rẹ́ evidence.
Bá àti ẹ̀rẹ́ evidence pé ìwọ̀nba assault àti bully tá a rí tí Sam Larry tó ń ṣe kiri, wọ́n dẹ̀ mọ̀ pé Sam Larry part of Marlian ni.
Kò close friend ní
Close friend Naira Marley dẹ̀ ni, kò dẹ̀ sí kan tí Sam Larry lè ṣe tí Naira Marley ò ní mọ̀ sí. So kí àbúrò Naira Marley kó so agbẹ́jẹ́, kó so mọ́wọ́, kò lè kọ́ àwọn ọlọ́pàá níṣẹ́ wọn.
Láwọn èèyàn ń kanra.
Kò lè kọ́ àwọn ọlọ́pàá níṣẹ́ wọn, kò lè lọ kọ́ àwọn amòfin níṣẹ́ wọn. Kó má lọ jẹ́ kí ìkanra ikú Mohbad táwọn èèyàn ń kanra kó má lọ dálé lórí, torí tá a bá ń gbọ́ èpè gidi, èpè táwọn abiyamọ ń ṣẹ́ nìsín.
Láwọn èpè ńláńlá tí èpè téèyàn bá
Kó má lọ forí kó èpè tí ì ṣe tiẹ̀. Èyí tí ó ṣe jù bẹ́ẹ̀ ni pé kó máa gbàdúrà, kó fi ẹ̀gbẹ́ ìlé Ọlọ́run, kó fi ọ̀rọ̀ ẹ̀gbẹ́ ìlé Ọlọ́run lọ́wọ́, pé tọ́ ẹ̀gbẹ́ rẹ̀ bá lọ́wọ́ ń bẹ̀ o, kọ́lọ́mbà kó yọ. Ṣùgbọ́n lórí bullying and assault, ìyẹn dé.
Ẹ̀gbọ́n ẹ̀ ti wà nù yẹn.
Ó wà nù yẹn, kò dẹ̀ lè bọ́ ń bẹ̀. Ẹ̀sùn tó dẹ̀ tọ́ tó dẹ̀ yẹ, wọ́n á fi wọ́n jẹ́ ẹ̀, nítorí pé tẹ́mi ò bá ṣe rí rárá, mo rí tìgbà tí Naira, tí Mohbad àti Zlatan tó fẹ́ ṣe fídíò.
Ṣé tí ẹ̀rí yẹn ni gbogbo ayé wa dì mọ́wọ́?
Tó fẹ́ shoot fídíò.
Zlatan, má bínú o.
Ó dẹ̀ bínú torí pé ó bà mood wọn jẹ́, ó bà plan wọn jẹ́, ó bà spirit wọn jẹ́. Gbogbo tó ń ṣe iṣẹ́ owó ni.
Ó dẹ̀ kó àwọn tọ́ọ̀gì wọlé.
Sam Larry náà tó ṣe yẹn kù díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ ni.
Ó ní bàbá yóò ní kú òbí sẹ̀, tí yóò bá kú òbí, kí ló máa ṣẹlẹ̀ sí níbẹ̀?
Kí ló máa ṣẹlẹ̀ sí níbẹ̀?
Tá a bá ń sọ̀rọ̀ yẹ ká máa sọ ẹnu wa.
Ká máa sọ̀rọ̀ ẹnu wa. So kí àbúrò Naira Marley Kó lọ so ewé agbẹ́jẹ́ mọ́wọ́, kó fi ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ ni.
Tí yóò bá kúrò, kí ló máa ṣẹlẹ̀ sí?
Kì í ṣe pé kí lẹ́gbọ́n ṣe, ẹ̀gbọ́n ṣe kankan pé wọ́n rẹ̀ evidence. Àwọn fídíò ju evidence lọ. Àwọn fídíò tó jáde nípa bullying and assault ó ju evidence lọ. Títí títí ọ̀rọ̀ Mohbad tí wọ́n á fi parí ọ̀rọ̀ court case àbí gbogbo ẹ̀, tí wọ́n á fi rí ẹ tó pa, kọ́mọ́rò bóyá pé ẹ̀gbọ́n òun máa wálé o, torí pé gbogbo wọn náà jọ wà nú nǹkan tó ṣẹlẹ̀. So nípa ọ̀rọ̀ tí Wùmí, olóòtú, ìyẹn tó bá ń dùn ní èyí fi pamọ́.
Èèyàn fi pamọ́.
Kí ló dé tí wọ́n protect Wùmí ní ilé ẹjọ́ tí wọ́n jẹ́ kó sọ̀rọ̀?
Ó dẹ̀ wá.
Ìyẹn ló ń kọ mí lóminú.
So ọ̀rọ̀ tẹ́ láwọn èèyàn sọ pé ṣé kò ń ṣe pé wọ́n ń prepare mind ẹ̀ pé ó yá mọ́ gbọ́n táwọn èèyàn sọ?
Nǹkan tó ń ṣẹlẹ̀ lè yẹn bá àṣírí game tó ń lọ, wọ́n prepare mind Wùmí fúnjọ́ tó bá máa rojọ́ bọ̀. Ká má gbàgbé pé ìtọ́ba mi òkè bá bò lọ́rùn lẹ̀dá máa bò láyé o.
Ntọ́lọ́hún ò bá ti
Ìtọ́lọ́hún bá ti bò, ẹ̀dá kan ò lè bò ó. So táwọn kan bá rò bóyá pé wọ́n máa bo Wùmí níjọ́ tó bá wálé ẹjọ́, wọ́n fẹ́ túṣe Ọlọ́run wò ni o. Wọn ò dẹ̀ lè túṣe Ọlọ́run wò, nítorí pé ìjọ tó yẹ kó rojọ́ ní ẹjọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ fẹ́ jẹ́ kó gbọ́ tẹnu bàbá Mohbad àti Mohbad, kó lọ prepare rẹ̀ ni àbí báwo? Abẹ́fẹ́ máa fi yé wa pé bàbá Mohbad ń frame ọ̀rọ̀ ni. Bàbá Mohbad ò lè frame ọ̀rọ̀.
Ó sọ tinú ẹ̀ jáde.
Yálà nípa ètò ṣe ni o, nípa taṣọ funfun ni o, bàbá Mohbad ò lè frame ọ̀rọ̀, nítorí pé ìyẹn tó jẹ́ ìmọ́lẹ̀ rẹ̀ wọ́n ti pa.
Ó sọ tinú ẹ̀ jáde. Ah, ó dẹ̀ ṣe mọ́ lára ni.
Ó ṣe ìmọ̀lára báyìí ní olóòtú, ìyẹn tó jẹ́ ìmọ́lẹ̀ rẹ̀ wọ́n ti pa.
In fact.
Kò sí rádúró owó tí ọ̀pọ̀lọpọ̀ lè dá fún bàbá Mohbad tó lè dàbí kó mọ rí ọmọ yẹn.
Kò lè dàbí, wàláhì tàláhì, kò lè dàbí ẹni tó bímọ ọjọ́ 8 gan tó.
Ìyẹn tó wá ń jẹ́ ìbànújẹ́ ọkàn jù tí ò yá àwọn èèyàn, olóòtú, ó yẹ káwọn kankan kó mọ yé wa o. Ìyẹn tó ń jẹ́ ìbànújẹ́ ọkàn tí ò yá àwọn èèyàn ni pé lójoojúmọ́ tí bàbá Mohbad bá ti jí, tó bá ti bọ́ sójú títì, yálà bóyá ó ń lọ bí iṣẹ́ ni o, àbó ń lọ ilé ìjọsìn, àbó ń lọ ibì kan ni o, tó gbọ́ ibi tó ti ń pè orin Mohbad, Ẹkún ni ó máa jẹ́ sí.
Torí wọn lè má play ẹ̀. Ah, ọmọ ìná tó ń play
Tó bá wà nílé tó jókòó tó ń wo DSTV station àbí tó ń wo station kan Nàìjíríà tó pè orin Mohbad, ẹkún ni ó máa jẹ́ sí.
Àgàgà kó tí a lọ gbọ́bi tó ti sọ pé Abẹ́rẹ́ máa lọ kó ó dojú àlàkà tó ríra wa.
abẹ́rẹ́ máa lọ. Bẹ́ẹ̀ ni. Ẹkún ni ó máa jẹ́ sí gbogbo bí wọ́n ti ń gbóhùn ọmọ ẹ̀.
Àti ibìkan náà tó ti kọ èrò bá mi
kí mi àmá mi yóò má tètè wálé.
Ọmọ yẹn ti dágbére ọ̀rẹ́.
Ẹkún ni ó máa jẹ́ sí, ọgbẹ́ ọkàn ni ó máa jẹ́ sí.
Kíní yẹn ò easy. Ọmọ ọjọ́ 5 kú lọ́wọ́ ẹlòmíì gan ń fẹ́ pokùnso.
So àwọn tó máa ń sọ pé bàbá Mohbad pé ọ̀rọ̀ tó sọ ní ẹjọ́ ti pọ̀ jù, ṣẹ́fẹ́ tú àṣírí Wùmí ni? Ṣé Wùmí láṣìírí kankan tó fẹ́ tú?
Ah, àwọn èèyàn bínú sí bàbá Mohbad. Èèyàn náà o, èèyàn díẹ̀ díẹ̀ ni o.
Eléyìí kì í ṣe àṣírí. Ihun tó ṣẹlẹ̀, ihun tó ọmọ rẹ̀ sọ fún un ló sọ jáde.
Wọ́n ní kò yẹ. Because wọ́n ní kí wọ́n sọ tí wọ́n mọ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kí wọ́n sọ tẹnu wọn.
Wọ́n sọ ohun tó mọ̀, ihun tó ọmọ sọ fún gbà tó wà láyé làwọn náà dẹ̀ sọ jáde. Ihun tí Wùmí náà bá dẹ̀ mọ̀, òun náà sọ tiẹ̀ ní. So káyọ̀ mọ́ sọ pé òun kò bá Wùmí àbí ó ṣe gbá àbúṣàwò, ṣùgbọ́n ihun tó pamọ́ sí ojú àwọn ẹ̀dá pátápátá, ojú Ọlọ́run bá ọkàn tó.
Kedere ní aláìtàláì ọ̀rọ̀ lẹ́sọ̀ yẹn, tó bá pamọ́ lójú èèyàn, kedere ni níwájú Ọlọ́run. Kedere ni. Tó ẹ̀yin olólùfẹ́ wa, mo rò pé ẹ rí i pé tí a bá gbé ọ̀rọ̀ lọ síwájú, tá a gbé lọ sẹ́yìn, ẹ̀yin náà ti gbọ́ gbogbo nǹkan tí a fi ń jomi toro ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ jọ́jọ̀gbọ́n onílàákàyè tẹ́ ń tẹ̀lé wa náà, ẹ ti rí i pé ọ̀rọ̀ yìí, bí a ṣe ná gán àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, òun náà la ṣe mú wá fún yín, torí pé àkíyèsí tẹ́yìn èèyàn ń pè wá sí, òun náà ni nǹkan tá à ń ná gán tá a dẹ̀ mú wá. Ẹ̀ a kí ẹ̀gbọ́n Samson látọ̀yọ̀ Australia, mo sì rí mẹ́sẹ̀gì yín, mo sì ẹ ṣe gan ni ẹ kú etí gbọ́ wá. So lágbára Ọlọ́run, ọ̀la ni a tún máa mú tuntun wá fún yín lágbára Ọlọ́run. For now, ẹ jẹ́ ká dá dúró. Àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní ó tán lẹ́nu, ṣùgbọ́n ó sì kù nìkùn. Ṣé wàá délé tó kù nìkùn yẹn, àtúní ìdíkà tó gbé jùlẹ̀ fún yín sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àsọ yẹn dọ́là tó ayé gbẹ̀gbẹ̀, ẹ jẹ́ adágbére fáwọn èèyàn.
Káyọ̀ ká tó máa pàdé lọ́la lágbára Ọlọ́run, Ọlọ́run ṣọ́ àjọlá lọ.
Àmín.
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Wùmí tí ò sọ̀rọ̀ ní ẹjọ́, èmi ò tún mẹ́nu bà lọ́la, nítorí pé ní tó bá ń dunni,
èèyàn tó gbọ́dọ̀ máa fi sábẹ́ aṣọ.
Sábẹ́ aṣọ. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ̀ ń bá wa gbọ́ QH Radio. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tẹ́ ní sí wa.
Lágbára Ọlọ́ọ̀bà òkè, Ọlọ́run nípa náà fi àárín wa.
Àmín.
Láṣẹ Elédùmarè, gbogbo wa pátápátá, iná ọmọ ò ní í jó wa o.
Àmín o.
Kó tó dìgbà tájọ máa pàdé, orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀. Eré o.
Tó a jẹ́ pé ká máa dúpẹ́ lọ́wọ́ yín tí yín tòótọ́. Quadri Hamzat onáàlọ́kọ mi, ẹ ṣeun, àtúpàdé lọ́la lágbára Ọlọ́run.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.